Ẹ wo lásìkò yìí, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn, ẹ jẹ́ kí a máa wòye sí nǹkan kan, ẹ jẹ́ kí a máa fura, torí pé ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló danú délẹ̀, àmọ́ eléyìí tínú rùn. Ẹlòmíì á tutọ́ funfun jáde, á fi ẹ̀jẹ̀ dúdú sínú. Àwọn tẹ́ ẹ pè lọ́rẹ̀ẹ́ yín, ṣe báwọn náà náà ń padà wá lọ ṣe yín, ló ń gbẹ̀yìn ṣe yín. Ẹ fura ni. Ẹni tó pè ní colleague yẹn, ó mọ̀ bóyá ó ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ́ ń ṣu ìwọ́kẹ̀. Bó o bá ti dé, gbogbo ohun tó ṣẹlẹ̀ nílé yín weekend, wàá ti rọrùn fún òun, wà ní sọ tiẹ̀. Ó gbọ́jú ẹ lọ tó o bá mọ̀. Ẹlòmíì ó believe pé tí nǹkan kan bá ti ń ṣòun lọ́kàn, àfi kó òun sọ jáde. Ó dáa kó o sọ jáde, ṣùgbọ́n ẹni tó o fẹ́ sọ fún yẹn, ṣẹ́ni tó jẹ́ pé o lè gbẹ̀rí ẹ̀jẹ̀ ni. Ẹlòmíì kò ní bọ́kan ní ilé ẹ̀ sọ̀rọ̀. Meanwhile, your best friend, spouse ẹ ló yẹ kó jẹ́. Ẹni tó jẹ́ pé ọ̀rẹ́ mi inú rẹ láyé, ọkọ ẹ tàbí ìyàwó ẹ ló yẹ kó jẹ́. Ṣùgbọ́n ẹlòmíì kò ní sọ fún ìyàwó ẹ, kò ní sọ fọ́kọ ẹ, àwa lọ máa sọ fọ́rẹ́ ẹ. Gbogbo ohun tó rò pé òun bò àṣàṣírí yẹn, kò ń ṣàṣírí mọ́ nígbà tó yẹ kó ti sọ fọ́rẹ́ ẹ. Lóòótọ́ ni pé àwọn àṣírí kan ń bẹ téèyàn ò lè ṣí ẹ̀ pẹ̀lú obìnrin. Èmi máa ń sọ kinní kan, kì í ṣe gbogbo ọ̀rọ̀ lọkùnrin gbọ́dọ̀ sọ fúnbìnrin, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ ń ló dáa tó ṣe é sọ lobìnrin gbọ́dọ̀ sọ fọkùnrin. Ṣàmọ̀ yìí pé in quote tó ṣe é sọ, torí pé àwọn ọ̀rọ̀ kan ń bẹ náà bí àtìyàwó kó tó di pé ẹ fẹ́ra yín ó ti ṣe sẹ́yìn, ìyẹn kọ́ là ń sọ, kò ní ìdí láti sọ yẹn fọkùnrin. Ṣé wá rí àwọn nǹkan márùn kan ń bẹ tó jẹ́ pé ó yẹ kí àwọn èèyàn, ó yẹ kí a máa fura, kò yẹ ká máa ṣíà ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Family problem tá a bá ní, àwọn ìṣòro tó ń bẹ nínú ìdílé wa, a nílò àti máa ṣíà ẹ̀ káàkiri torí pé ìdílé kan ń bẹ, àwọn ìdílé míì ń bẹ tó jẹ́ pé kinní kan máa ń ṣe wọ́n. Ó lè jẹ́ pé ẹ̀kan lọ́dún ni a kàn ṣe bí gìrì báyìí ni kàá irú èwo tún lélẹ́yìí ẹ̀ka tó bá ti di ọ̀ǹdí kinní kan kankan máa ṣe mí ẹ́, wọ́n yà máa sá fún ẹ, kò tí ẹ̀ ní wọ́n ní dúró di ọ̀ǹdí kinní yẹn kó tó di pọ́n sá dànù. Tó bá máa ṣe é jẹ́ ó ṣe é, ẹni tó wá wà mẹ́kọ̀ọ́ rí ewu wà lélẹ̀, èmi náà mọ́ mi rírí kápẹ́rú ẹ̀ wà ní o. Mi sọ pé rú ẹ̀ wà o, ṣùgbọ́n kápẹ́rú ẹ̀ wà, kò nílò kó o sọ fún gbogbo èèyàn, kó o broadcast ẹ̀ pé ẹ̀ tó bá ti di ọ̀ǹdí kinní kan, gìrì kan máa ń mú wa nídìílé wa. Ẹ̀ẹ́dá kó tó di jẹ́ wọ́n á tiẹ̀ ti lé ẹ̀ dànù bí iṣẹ́, máa gbé gìrì kankan síbí. Kò ń ṣe gbogbo nǹkan náà la máa máa sọ káàkiri kàkàkiri. Future plan ẹ, má ṣe ẹ̀ fáwọn èèyàn. Àwọn àdá ṣe ẹ̀rù pa dá ni àwọn èèyàn bá a ṣe rí bá a ṣe dùn mọ́ láwa yìí. Ẹlòmíì ó máa máa bẹ́ẹ̀ fẹ́ yín ni, ẹ máa máa bẹ́ẹ̀ fẹ́, ó fẹ́ lu ẹ̀ lẹ́nu gbọ́rọ̀ nú o. Ẹ ah, tó bá ti di next week, mo fẹ́ lọ ra lẹ̀. Ah, wọ́n ti sọ pé 500,000 kí n mú wá, ilẹ̀ tán tàn 800, wọ́n náà máa tà fún mi. Màá mọ̀ dẹ̀ ti sọ pé block báyìí máa já, màá ṣe foundation jọ báyìí. Ẹ máa wí nǹkan kan. Ṣé wọn ò fi nǹkan jẹ́ lòmíì lẹ́nu kékeré ni? Ṣé dandan kó o ròyìn ni? Ah, mo ti ní 2.5 million l'account ńsìn, mọ́tò kan mo fẹ́ ra, Camry ni, yín wàá ṣe báyìí, ń ṣe báyìí. Ah, next week wọ́n ń gbé bọ̀ 2.5 yẹn. Ah, èyí mọ́tò wo tílé ọ̀la bá mọ́, bùkátà kan wá dé tó máa fi 2.5 million yẹn gbọ́. Ó ṣe rọkọ̀ yẹn náà, kó wá sọ fún gbogbo yẹn kan wá bẹ́ẹ̀ wẹ̀ ní tí ò tí ì ṣe wà ń broadcast ẹ̀ kiri, ó lè má rí ṣe. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ ní nǹkan yẹn máa ń ṣẹlẹ̀ sí yàn tó yẹ pé tó o bá ti ṣe nǹkan tó bá ti sọ, ó lè má rí nǹkan yẹn náà ṣe mọ́. Ẹ fura ni, kò ní ìdí kó o máa sọ ohun tó o fẹ́ ṣe lọ́jọ́. Ẹlòmíì ó wò pé ah, tó bá di 2025, òun fẹ́ travel out lọ sí UK. Ó wá ti ń tò kiri nsìn, 2025 January UK máa ti ṣe. Èmi lọ UK, mo ti ń pè ó lè wò ó. KU gan ò ní débẹ̀. KU, ṣé UK ló fẹ́ lọ? Ó ní dé KU. Má wulẹ̀ sọ káàkiri, àfi tó bá necessary, tó bá compulsory, tó jẹ́ pé ẹni tó máa bẹ́ẹ̀ ṣe kò sí bóyá fẹ́ ṣe, àbí kò sọ fún ẹ̀. Ó wà nílò láti máa gbé káàkiri pé ah, bá kíní kan, èmi ń lọ báyìí, àwa ń lọ báyìí, àwa ń lọ báyìí. Kò nílò kó máa sọ káàkiri. Àwọn past mistakes wa àti pé mo dẹ̀ regret àwọn nǹkan tí mo ti ṣe sẹ́yìn, kò nílò kó ìyẹn ti àlọ́ǹtì lọ, ìyẹn ti lọ. Ẹ̀yin ọkọ àtìyàwó, ẹ take note eléyìí. Obìnrin míì ẹnu bolobolobolobolo, ah, gbà tí mò ń ṣe tá àti ìpàdé oyún mẹ́sàn-án mo ti ṣe rí ìkòrí mi ìdẹ̀mọ̀ mọ̀ náà o, mo rò pé ó máa fẹ́ mi ni o. Mo fẹ́ ṣe lágbájá kan, chairman local government kìnìún kan ló máa wá gbé mi wá school. Mo fẹ́ number one kìnìún kan ní school wa, wọ́n máa lé mi kiri ni, mo fáyìn gan gbà yẹn. Kí ló dé? Ṣé dandan?
Ọkùnrin tó ń sọ bẹ́ẹ̀ yẹn fún ò lè like ẹ kọ́lẹ̀. Bó ṣe rí nìyẹn. Past mistakes, àwọn àṣìṣe téèyàn ti ṣe sẹ́yìn, má wulẹ̀ sọ ọ́ gbà. Nígbà tí mo ìwà yìí, àwọn ọkùnrin mẹ́jọ ló máa ń lé mi, ṣùgbọ́n mẹ́ta péré mo fẹ́ nu wọn o, mẹ́ta péré mo fẹ́ nu wọn. À ń bi ẹlẹ́rìí ọ̀rọ̀. Àwọn mistakes téèyàn ti ṣe sẹ́yìn, ẹlòmíà tó sọ pé, "Ah, lecturer wa bíi mẹ́rin ló lé mi nìkan, ṣùgbọ́n méjì mo fẹ́ nu wọn. Èmi tẹ́ pé mo fine ẹ̀ pẹ̀lẹ́ finest." Wo, tó bá ti ń sọ yẹn fọkùnrin, ọkùnrin ajówúkú. Má máa sọ gbogbo àwọn mistakes tẹ́ ti ṣe sẹ́yìn, kò nílò kó o máa sọ. Nígbà tó jẹ́ pé kò bá ti bú ẹ lọ́wọ́ pé à ń tó ti ṣe yẹn, àfi kéye ká mọ wúlẹ̀wúlẹ̀ kó tó di pé nǹkan míì tó fẹ́ ṣe, kó tó di pé ó ṣe. Life ti ń lọ, gbàgbé ẹ̀. Gbogbo àwọn mistakes, àṣìṣe téèyàn ti ṣe, gbàgbé ẹ̀, yẹn ti lọ nìyẹn. O nílò àti máa sọ. Your account balance, account balance ẹ, má máa fi hàn yàn. Kò dáa, kò dáa, kò dáa. Kódà ọkùnrin, ẹ take note, kò ṣe gbogbo ìgbà. Tó bá jẹ́ pé account mẹ́ta lẹ ní, ẹ lè fi kan náà, ẹ máa fi hàn ìyàwó yín sí orí iye tí mo ní. Irọ́ dẹ̀ ni, owó gọbọi ń bẹ ń bò mí. Torí pé kò dáa kóbìnrin mọ béèyàn ṣe tó. Kò dáa, kò dáa kóbìnrin mọ bí ibi tó tó, bó ṣe tó nínú ètò ìṣúná, ètò ìnáwó ẹ. Ah, obìnrin, ṣọ́ra fóbìnrin o, Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Abẹ́ responsibility tó máa fi náwó yẹn tán, abẹ́ gbé wá síwájú ẹ láàárín 5 minutes. Obìnrin, má fi hàn ọ̀rẹ́ ẹ náà pé iye báyìí ló ní. Kò nílò, torí pé àwọn èèyàn máa sáré wò pé òkè, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ní, nǹkan báyìí ló ní. Àwọn tí àti àwọn secret, àwọn tó jẹ́ pé àwọn nǹkan tó jẹ́ pé èèyàn bá pè ní ọ̀rọ̀ àṣírí, ní tán bá sọ pọ́rọ̀ àṣírí tán ní tó bá dé kò yẹ kó ríta. Àṣírí làṣírí máa máa jẹ́. Téèyàn kan bá fi àṣírí lé ẹ lọ́wọ́, kò nílò kó sọ fẹ́ lòmíì, má ṣe àìfẹ́ lòmíì. Ẹ jẹ́ ká take note àwọn ọ̀rọ̀ yẹn, torí pé a ṣe wá láǹfààní púpọ̀ púpọ̀. Ọ̀rẹ́ ọba lórúkọ mi o, lóní bẹ́ńbẹ́ ńlá ní ká.